فرجنا بنيت به.
ومن سواك بهذا الهم يا فربي.
هذا الأمر يا فرجي.
Ọlọ́run dákun máa tán náà dánwò. Sàtì àdákùn máa tán ti ìbànújẹ́. Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀ ọ̀lẹ́ni wá ìwọ lálágbára.
Wọ́n lábẹ̀rẹ̀ sàtì àdákò mọ́tò ti ìbànújẹ́ sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀ ọ̀lẹ́ni wá ìwọ lálágbára.
Ejòkéjò tó bá gbọ́ pọ́lọ́ ni ó di dandan ó ti gbọ́jọ́ kú. Ẹni ó kú omi tí ó bá padà ìgbé ẹ̀kún kó sọ nílé wọn.
Ọlọ́run dákun máa tọ́ máa bẹ̀rẹ̀.
Sàtì àdákùn máa tán ti ìbànújẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀ ọ̀lẹ́ni wá.
sí Ìwọ lálágbára.
Àdílé ayé làbá sánmọ́ nìyẹn. Ó di dandan ayé láyé fi sí. Àdílé ayé làbá lẹ̀ nílẹ̀. Ó di dandan ó fi sáyé lọ. Ẹni òkú mi bàbá ìmọ̀ọ́mọ́. Ó di dandan ó fi ní sáyé lọ.
Ọlọ́run dákun máa tọ́ máa bẹ̀rẹ̀.
Sàtì àdákùn máa tán ti ìbànújẹ́ Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀ ọ̀lẹ́dùn wá ìwọ̀ lálágbára.
sí ìlú
Bàbá tí ìyá dà oríṣi mẹ́ta. Ọ̀tá ní káyé wá ti tán. Wọ́n tún wá lọ ń bẹ̀bẹ̀ sórí ìta mẹ́ta. Lórí olùfàbà ìwà bọ̀, ó ti dágbé ayé wọn ti ta.
Ọlọ́run dákun máa tán ládọ̀rọ̀.
Sàtì àdákùn máa tán ti gbà ẹlẹ́jà ìṣẹ́jà. Ẹ̀rẹ́kùn rẹ̀ lẹ́lẹ́rọ̀ rẹ̀rọ̀. Ẹni òkú omi tí ò bá padà. Ìṣàkúṣà ní kọ́ lọ́hùn ṣáwọn. Ọlọ́run dákun máa tán ládọ̀rọ̀.
Sàtì àdákùn máa tán ti ìbànújẹ́ sí ìlú
Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀ ọ̀lẹ́ni wá.
Ìwọ̀ lálágbára.
Ó ti jáde sí tọ́jú ìbànújẹ́
sí ìlú
Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀ ọ̀lẹ́ni wá ìwọ̀ lálágbára.
أعوذ بالله من الشيطان. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله الأمين وعلى آله وأصحابه أجمعين.
صلى الله عليه وسلم.
Ilé aláwàyè lọ́yọ̀ọ́, ilé ńlá púpọ̀ ni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọba àlékè ọlá òní balẹ̀ náà jẹ́.
Àmín.
Ẹ má fẹsẹ̀ gbá mọ́ wọn. Ilé aláwàyè lọ́yọ̀ọ́, ilé ńlá púpọ̀ ni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọba àlékè ọlá òní banú ilé náà jẹ́.
Àmín.
Ilé aláwàyè ṣe wá ń bẹ lọ́yọ̀ọ́ náà ní ń bẹ lÓgbómọ̀ṣọ́.
Bẹ l'Ógbómọ̀ṣọ́.
Ilé Bango aláwàyè lÓgbómọ̀ṣọ́, ilé ìmáàmù ni. Ìkànnú àwọn ilé mẹ́fẹ̀ẹ̀fà tí ń jẹ ìmáàmù lÓgbómọ̀ṣọ́ ní ilé Bango aláwàyè Àwọn méjèèjì sì ní àtàláwàyè tọ̀yọ́, àtàláwàyè tògbómọ̀ṣọ́, àdúrà wáyé náà ni wọ́n ti ṣẹ̀wá.
ló wà.
Bẹ́ẹ̀ ni àìbẹ́ẹ̀ kọ́?
Allah.
Ọba àlekè ọlá òní jẹ́ ó bàjẹ́.
Àmín, àmín.
La ilaha illallah.
Àmín.
Mo Mo kí gbogbo ẹ̀yin àfáà, ẹ má bínú, mo kọ yín lọ́kọ̀ọ̀kan ní bá máa dá kọ yín.
Bẹ́ẹ̀ ni bàbá.
Nasfat Ọlọ́run ní ó kó wájọ, Ọlọ́run nípa Nasfat jẹ́.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Mo kí ìdílé ọkọ Ọ̀yọ́ làwọn náà.
Ọ̀yọ́.
Ilé Ajírọ́ba, ilé Ajírọ́ba nísàlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ọ̀yọ́, ilé ńlá lòun náà.
Bẹ́ẹ̀ ni.
Àkànmọ̀ bóyá àwọn Ajírọ́ba eléyìí sì mọ́lé ni. Torí pé ńgbà tí a ti jẹ Aláàfin míì níṣẹ́ yẹ kẹ́yìn náà lọ du Ajírọ́ba ńlé. Ọlọ́run bá àlejò, Ọlọ́run ní bá Ọ̀yọ́ jẹ́.
Àmín, àmín.
Aláàfin tuntun tọ́lọ́ ń ṣẹ̀ṣẹ̀ yàn fún wa, Ọba Abdulhakeem Abímbọ́lá Ọ̀wọ́adé, Aláàfin ti gbogbo Ọ̀yọ́, òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Ọba àlejò ọlá kó jẹ́ kárọ́ba pẹ́ o.
Àmín.
Ọlọ́run ò ní jẹ́ wó kú báyìí o.
Àmín.
Ọlọ́run jẹ́ Kẹ́mi wó gùn.
Àmín.
Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà wọn.
Àmín.
Wala la hawla wala quwwata
illa billahi aliyyil azim.
Bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo ẹbí ìyàwó lápapọ̀, mo kí yín. Mo kí ìyá wa púpọ̀, ẹkú ọ̀rọ̀ ọmọ, ìyá Bàṣírọ̀, ìyá àbèjì. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Àmín.
Ọlọ́run ṣàánú yín pọ̀ gan.
Allah.
Ẹ ò bó bá rí bẹ́ẹ̀ ń bò míì, kì í padà rí báyìí mọ́.
Allah.
Bó bá rí bẹ́ẹ̀ ń bò míì, kì í padà rí báyìí mọ́. Ṣùgbọ́n Ọlọ́run tó bá yín tó tí ọ̀dàrú, ó túmọ̀ sí pé yín lè ba tèèyàn jẹ́, èyí sì dá tèèyàn rú. Lọ́lọ́run fi ní kọ́rọ̀ yín rí báyìí. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín láíláí.
Alhamdulillahi ma sha Allahu yakun.
Alámúyásá alámúyẹ̀kún lálá ìlàlẹ̀ abádí.
Ma lam yasha lam yakun la la ilal abadi.
Mo bá ìyá àbèjì dúpẹ́, Ọlọ́run ní bọpẹ́ náà jẹ́.
Àmín.
Mo wá kí ọkọ àtìyàwó.
Àtìyàwó.
Abdulkareem àti Bashiro. Tẹ́rí ẹlòmí ó sọ pé Basira, ẹlòmí ó sọ pé Bashira, oríṣiríṣi nǹkan ni wọ́n máa pè é.
Allah.
Ó yẹ ẹlòmí ó sọ pé Bushra, kò sí tí wọ́n pè é.
Allah.
Ṣùgbọ́n ó kọ rẹ̀ gan mọ́ bẹ́ẹ̀ sọ yìí. Torí pé ọmọ kéwù mi ni.
Bẹ́ẹ̀ ni.
Ó kéwú lọ́dọ̀ mi tó sì parí. Àwọn ọmọ kéwú tí wọ́n kéwú lọ́dọ̀ mi pọ̀, ṣùgbọ́n kò sí obìnrin tó kéwú tó òun lọ́dọ̀ mi.
Bẹ́ẹ̀ ni bàbá.
Òun lóbìnrin tí kéwú tí ẹ pọ̀ jù. Bí wọ́n bá fẹ́ mọ̀ pọ́ ọmọ kéwú sákọlù, ìgbéraga ní òní ní òjé ọmọ pàápàá ni.
Bẹ́ẹ̀ ni.
Kọlù wò ó mọ̀ pé nǹkan yàtọ̀ sí nǹkan.
Allah.
Torí pé lè gba ṣàádà ìdàdíyà lọ́dọ̀ mi.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bó ti jẹ́nu o, àfáà níbi mánà kẹlìmà.
Ayyakumullah.
Ẹ o, kì í ṣe Bàsírá, Bàsírá kọ́ wọ́n sọ òun. Kì í ṣe Bàsírá. Wọ́n a máa sọ ọmọ mi Bàsírá, ó kọ́ ní o, ó sì dá.
Bẹ́ẹ̀ ni.
Téèyàn jẹ́ bẹ́ẹ̀. Wọ́n a máa sọ ọmọ ní Búṣùrọ̀, ó kọ lòun náà. Ẹ̀sìn wá sì gbà á wọlé. Ṣùgbọ́n orúkọ tiẹ̀ tóun ń jẹ́ gan, ṣíìn lọ́wà ń bẹ̀, kì í ṣe sín, kì í sì ṣe sọ́ọ̀t.
Allah. Bashir.
Sín kọ́, bọ́bájọ́ nítumọ̀, sọ́ọ̀dù kọ́, ṣíìn ní tiẹ̀, Bàṣírọ̀ lòun. Tẹ́mọ̀ kánábí wa Muhammad sallam nínú orúkọ ànábì náà ni Albashir.
Sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ ni.
Ló fà ẹni a bá sọ ń Bashiru, a máa pè ní Muhammadu Albashir. Bashiru nu. Abo Bashiru ni Bashiratu. Bashiro ó kọ tó wù ń jẹ́nu. Ìtumọ̀ ẹni, ẹni tí máa dùn yánú téyè rí bànújẹ́ lára ẹ̀.
Allah.
Gbogbo ẹni tó bá sì mọ ọmọ yìí dáadáa, á mọ̀ pé ọmọ ọ̀dùnnú púpọ̀ ni, kì í ṣe ọmọ ìbànújẹ́.
Allah.
Ọmọ tó ń dun òbí nú ni, ọmọ tó ń dun àwọn àfáà nú ni, ọmọ tí ń dun àfáà rẹ̀ nú ni.
Ó máa block.
Kẹ́ ẹ lè bá mọ bí ó gbọ́ràn dé, mọ́ á wí fún ọmọ ní wá ń bí o.
Allah.
Ìjọ Ọlọ́run bá pèsè ọkùnrin kó o tó fẹ́ mú dọ́dọ̀ mi. Ẹ wá wo b'Ògbómọ̀ṣọ́ ṣe bó ṣe jìnnà tó lẹ́sẹ̀ ẹlòmíì. Pé Ògbómọ̀ṣọ́ ní sí ò jìnnà lẹ́sẹ̀ ẹlòmíì.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ o, àwọn èèyàn a máa wá sẹ́kọ̀ọ́ wá kí jímọ̀ lọ́dọ̀ mi l'Ógbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ ni.
Látèkó wọ́n ń wá kí jímọ̀ lọ́dọ̀ mi l'Ógbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́.
Wọ́n ń wá láti Ìlọrin, wọ́n ń wá láti Òṣogbo, wọ́n ń wá láti Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ ni bàbá.
Wọ́n ń wá kí jímọ̀ l'Ógbómọ̀ṣọ́ níbi tí Ògbómọ̀ṣọ́ ò jìnnà lẹ́sẹ̀ wọn dé.
Bẹ́ẹ̀ ni.
Mo wá sọ fún Bàṣírọ̀ pé ẹ bá a mọ̀ o, ńjọ́ Ọlọ́run bá pèsè tó orí pọ́kọ leléyìí, Kó o tó sọ, kó o tó jẹ́ ẹ níhò mú dọ́dọ̀ mi. Ó sì má báyìí wá.
Allah.
Ó mú wa. Jọwọ́ amúdé, mo kú èrè ẹ̀ pọ̀. Mo kú èrè ẹ̀ pọ̀. Mo wá fẹ́ tẹ́sí ẹ̀. Bó sọ pé ọmọ Ọ̀yọ́ lòun, Ọ̀yọ́ Aláàfin. Mo wá ní wọ́n lọ wá àmàlà gbóná wá tó gbóná dáadáa, kí wọ́n fi gbẹ̀gì sí àti ewédú ẹgbẹ́ fún kọ́mọ jẹ́ bájọ́ máa Aláàfin ni àmọ̀ lóòótọ́.
Àmà lóòótọ́. Ṣé wàá jọmọ Èkó?
Tẹ́ẹ̀sì ni. A wá rí i pé eléyìí ọmọ Ọ̀yọ́ ni lóòótọ́, kódà ọmọ ọ̀sàlẹ̀ Ọ̀yọ́ ni. A máa ràmàlà lẹ́sẹ̀ títì kó tó wékòó. Ní wá ń rẹ́, ní wá ń rẹ́, ní wá ń rẹ́ tàbí ìsàlẹ̀ abọ́.
Allah.
Níjọ́ náà mo ní eléyìí tọkọ ṣe máa fẹ́ fẹ́ ọmọ mi, mo mú ọ. Kí n bo wí débẹ̀, ọmọ rere ni Bàṣírọ̀. Ó bá jẹ́ lòmíì ni yóò ní kí ló kàn mí, ṣóun ni dádì mi ni?
Allah.
Ṣé bọ́kàn kọ́ mi ń kéwú ni? Ǹjẹ́ lòmíì bí máa ń yànyàn kú yanu, kò ní jẹ́ wọ́n bò ń wò ó. Ó ti rò pé òun rí tán náà ló fi débẹ̀ lórí ìdíjókòó.
Ọlọ́run o.
Torí bẹ́ẹ̀, Ọlọ́run ò ní dàárín yín rú.
Àmín.
Ọmọ ọ̀dùnnú púpọ̀ ni, ọmọ àlùbáríkà ni.
Allah.
Ọlọ́run ò ní bà inú jẹ́ láéláé.
Àmín.
Ibi tó o sì ń lọ yìí, Ọlọ́run ó ṣe bẹ̀ ní ààyè rẹ.
Àmín.
Àtọ̀yọ́ àtòmùpó, àbómùpó náà kọ́. Àjàṣẹ́ ẹ̀pó, Àjàṣẹ́ ẹ̀pó. Àti ààyè méjèèjì, Ọlọ́run ò ní bà kankan jẹ́ ń bẹ̀.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Wọ́n ti so yìgì tẹ́lẹ̀, àìbẹ́ẹ̀kọ́? Wọ́n ti ṣe ákídùn nìkáì tẹ́lẹ̀. A sì ní tún yìgì so. Tẹ́mi kàn bá wọn sọ̀rọ̀ ìṣẹ́jú 2 ni ká máa lo Ògbómọ̀ṣọ́.
Allah.
Torí pé ìlú tí a nasẹ̀ díẹ̀. Ó jẹ́ jẹ́ pé kò jìnnà lẹ́sẹ̀ àwa tá a lè lú.
Allah.
Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Àmín.
Wọ́n kán bẹ̀. Kí lórí? Wọ́n náà wo ẹran wọ́n so mọ́lẹ̀.
Epo ní bẹ̀lẹ́gbẹ̀ rẹ̀ o.
Epo ni wọ́n gbé lẹ̀ o. 25 litres. Wo rẹ́sì báàgì kan.
Àpò rẹ̀ sínú.
Wà wọ́n iṣu 42, wọ́n máa kó wá 42 ni. Tí ó bá pé 42 ẹ má gbà á. Ó lẹ ṣàánú wọn ẹ gbà. Ó dà mọ́ pálàṣẹ gẹ́gẹ́ bí àfáà rẹ̀ gbà. Iṣu 42. Ẹ̀yin ẹ wo oríṣiríṣi èso wọn kó bẹ̀ ṣé òun wọ́n bá sí rọ̀. Àwọn owó ni wọ́n dé mọ́nú abọ́. Àwọn kinní kan ni wọ́n gbé lára tẹ́kù tó tó ń taná sí alọ́ kan o. Wọ́n yóò mọ̀ pé torí ìtì ẹ̀wọ̀n èkó wa.
Allah.
Wọ́n máa gbọ́. Tí orí gbogbo tí wọ́n kó wá nítorí tiẹ̀ yìí, tí mi bá ní tàn ẹ́, wọ́n máa kó lọ nítorí obìnrin míì lẹ́ẹ̀mejì. Wọ́n máa kó lọ lẹ́ẹ̀mẹ́ta. Wọ́n ti kó gbóbìnrin míì lẹ́ẹ̀mẹ́rin nígbà oṣù wọn lé wọn lọ́dẹ wọ́n gbọ́ pé bí ọba rí ọba rà rẹ lọ. Wọ́n wò ẹlòmíì tí wọ́n kó wá lẹ́ẹ̀mejì, ẹlẹ́ẹ̀mẹ́ta tá à ń wíwù. Torí ẹlòmíì àti rí ìyàwó tí ò lò jọ̀sẹ̀ 2 lọ. Olóṣù 3 ń bẹ.
Ọlọ́sẹ̀ kan náà ń bẹ.
Ọlọ́sẹ̀ kan ń bẹ, ó kàn lọ líìfù ni. Ẹlòmíì ń bẹ, ó lọ sọlúdé ń bẹ ní long vacation. Nígbà tí wọ́n bá fi parí ọlúdé, àwọn ọmọ gbọlúdé, wọ́n wá ní àǹtí yín lọ lé ọkọ, àwọn ọmọ tó wá fẹ́ wọlé, wọ́n jọ wọlé ni pẹ̀lú àwọn ọmọ. Bẹ́ẹ̀ nìyàwó ẹlòmíì ti rí, tí ẹ ò ní rí bẹ́ẹ̀.
Àmín.
Wà máa gbọ́, ìyí tí máa jẹ́ orí bẹ́ẹ̀ mo fẹ́ wí. Ìyí tí máa jẹ́ orí bẹ́ẹ̀ ni mo fẹ́ sọ yìí. Sórí wọn bá gbọ́dọ̀ méjì tí ń bá wí fún ọ lónìí, kó o kàn fi kún gbogbo èyí tó o ti máa gbọ́ àti tó o ti mọ̀ ní èyí ṣaláìmọ̀ kan.
Allah.
Àbá Bàṣírọ̀, wo ọkùnrin tó jókòó tì ẹ́ dáadáa, wò ó nà ó, ẹ ti ṣáà kí ló lè wò ó, ó bẹ̀rù Ọlọ́run pọ̀. Ṣé o ti rí dáadáa? Ṣé o rí dáadáa? Ọkùnrin yẹn ni wọ́n ń pè ní ọkọ. Kí ni mo pè é? Kí ni mo pè é? Sórí gbogbo ọkùnrin míì tó bá rí tó bá yàtọ̀ sóhun, máa rí ọ́dá ọkùnrin bí ọkọ.
Ọkọ.
Kàn rí gbogbo ọkùnrin míì pé bó bá wù wá káfílẹ̀ ìkọbè, bó wù wá ká ekó mi, bó wù wá, èyí tó bá wù wá lẹ́lẹ́gbọ́ ọkùnrin míì tó kù ṣe, eléyìí nìkan ni ọkọ. Sórí gbogbo ọkùnrin tó kù, ìhà tí wọ́n bá kọ sí ẹ ló máa dìtámì bó o ṣe fẹ́ rí. Ṣùgbọ́n lẹ́yìn ló gbọ́dọ̀ rí bá mi. O gbọ́dọ̀ rí eléyìí gẹ́gẹ́ bí ọkọ. Ìta ń pè lọ́kọ Ni Yorùbá ń pè ní ààrẹ abàṣẹ wàá lọkùnrin tó jókòó yìí. Báwa náà ti pa fáwọn ìyàwó wa nu. Gbogbo àwọn tí wọn ò gbà láyé pé kí wọ́n pàṣẹ fáwọn ni wọn ò sí ní ọkọ mọ́.
Àìfẹ́ gbá.
Ooo, ẹ̀yin obìnrin tẹ́ ẹ wà bí, ẹ̀yin tẹ́ ẹ bá rí pé ẹ ti kókó ní ọkọ yín nítorí pé ẹ̀gbá ti ọkọ, ẹ náwó.
Ẹ̀nàwọ́. Ọlọ́run wo wá sí ya.
Wọn ò náwó.
Ọ̀nàwọ́.
Àbí bí ẹni tí ò sí.
Ó sì pọ̀.
Ṣé ọ̀rọ̀kùnrin tó jókòó tí ẹ yìí yóò máa pàṣẹ, ọgbọ́n tó dá sí òsí, yóò máa pàṣẹ o. Tí wọ́n bá fẹ́ rí bẹ̀ jókòó sí dáadáa, in tó fi máa gbé ọ̀dọ́ rẹ̀ ní àsámọ̀ wà pọ̀ à wà á máa wá gbọ́ ohun tó ń sọ, wà á dẹ̀ máa tẹ̀lé. Ẹ wá jẹ́ wí lè fún ẹ o, Bàṣírọ̀, gbọ́ dáadáa o. Ṣọ́ra wa ọkùnrin gẹ́gẹ́ bí nature titi wa, gbọ́n tí mo fẹ́ sọ yìí dáadáa o. Ọkùnrin yìí lè ran ẹni tó lè ṣe, ó lè ran ẹni tó lè ṣe, ó wà ní sọ fún un pé ò ṣe. Wọ́n máa wo ní ìsìn Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé ẹ, ọba Akeem Ọ̀wọ́adé, kí wọ́n wá sọ láàfin wọn lọ́la bọ́dá o, gbogbo ẹ̀yin Ọ̀yọ́, ẹ wá rí mi láàfin, kí gbogbo Ọ̀yọ́ wá pé àtọ̀yọ́ mèsì àti gbogbo lálàbí Ọ̀yọ́ ká wá pé sáàfin. Nígbà wá débẹ̀, lọ́ba wá sọ pé tó bá dàárọ̀ ọ̀la, Federal School of Survey tó wà ní Old Road yẹn ní láìkí ibi tó wà mọ́, ẹ bá ń gbé wá kó wá sẹ́gbẹ̀ẹ́ ààfin.
Ẹ o.
Ah! Ṣé bàtí náà wà pẹ̀lú mi? Kálàfin wá sọ bẹ́ẹ̀. Torí gbogbo ọmọ ọkọ tó bá jọmọ ọkọ Ọ̀yọ́ tó bá gbọ́ lẹ́ẹ̀kan náà lákànṣe kábíyèsí o, káró lé o, bàbá káró lé o, àwọn àmọ́ kì í ní mẹ́sàn-án mẹ́wàá, ọmọ kú kíkú ọ̀gbọ́dọ̀ pa, ọmọ àrùn tárùn ọ̀gbọ́dọ̀ ṣe, gbogbo òkì ákì Aláàfin, àwa máa lọlé. Ẹnìkan wà á béèrè tó bá ń jẹ́ lọ pé kábíyèsí o, ijó ní á gbé wá. Ọbọ̀ wa sọ pé tó bá dàárọ̀ lẹ́ máa gbé bọ̀. Àìbẹ́ẹ̀kọ́ tó ẹ máa ń tá a ṣe ẹnu ẹnìkan ọ̀gbá káwá sọ fáláàfin pé àní gbé, àní sọ bẹ́ẹ̀.
Àtó bẹ́ẹ̀.
Tó ń tipa mọ̀ pa lè gbé, tó ń tipa láàfin náà mọ̀ lọ́kàn wọn pé wọn ò lè gbé. Sẹ́mọ̀ pa láàfin náà mọ̀ pa àní lè gbé, àwa náà sì mọ̀ pa àlè gbé, ṣùgbọ́n nítorí àpọ́nlé àtàyè tọ́lá ń fọba sí, á wà á sọ pé kábíyèsí o, bọ́bá dàárọ̀ lágẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ní àgbé o, à ń gbé e bọ̀ o. Tílẹ̀ bá wá mọ́, á wà á fi òṣùká lérí. Gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ á ṣòṣùká lérí, á wà lọ school of survey, á yípo.
Ayépo.
Á wà máa gbé bẹ́ẹ̀, wọ́n gbé Gbé lọ́tún, gbé, wọ́n gbé gbé gbígbé wa, Aláàfin ọmọ gbọ́ láàfin.
Gbé. Láàfin, kí ní ìṣẹ̀lẹ̀ ń bẹ̀?
Pé àṣà ń gbé kínní yìí, Aláàfin àmọ́ béèrè pé ń bọ gbogbo aráàlú lọ, ẹ̀yin lẹ́rọ̀ wọn ń ṣẹ́ bàbá, ẹ̀yin lẹ́ni wọ́n lọ gbé school of survey wá, ibẹ̀ náà wọ́n wà tí wọ́n ń gbìn láti gba wọn ti wà ń bẹ̀, kódà ó dìde ẹ̀rí tí wọ́n ti ń bẹ̀ ń bẹ̀ báyìí.
Wọ́n ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n rí gbé.
Aláàfin á sọ pé ẹ lọ pè wọ́n wá. Nígbà bá wá débẹ̀, tí òsì ní kálukú yín ṣòṣù ká lórí tẹ́ ẹ ní agbé náà là ń gbé, tẹ́ ẹ ní agbé là ń gbé, títí kábíyèsí ó fi rí pa àlè gbé wọn aláwọ̀ yọ̀ǹda wa.
Allah.
Bí ìyàwó ti í ṣe lọ́dọ̀ ọkọ nù. Níjọ́ tí ọkọ ẹ bá fún ẹ ní instruction tó le, tó ń ti pọ́ mọ̀ pé kò ṣeé ṣe, pretend bí ẹni pé o lè ṣe, tí ó fi rí pé o lè ṣe, tí ó fi sọ pé Ọlọ́run jẹ́ ọlágbàríkà.
Allah. Àsámọ̀.
Àìsọ fọ́kọ pé mi ì ṣe, àìsọ fọ́kọ pé mi ì ní gbà. Mójútó yẹn dáadáa. Gbogbo obìnrin tí ò mójútó ohun tí mo sọ fún ẹ yìí, wọn ò ṣe ń lé ọkọ mọ́. Wàláì, bí wọ́n léèrè wọ́n pọ̀, bí wọn kàn jẹ́wọ́ ni.
Ẹ o.
Ṣé yẹn clear?
Àgbọ́yé bàbá.
Wá gbọ́, torí náà ẹ ti ń dùn Kàrímù pé tí o ti gbọ́ ẹ̀yìn àbẹ́ ẹ̀ bọ́. Kàrímù, Kàrímù, àrí abàṣẹ wà ọmọ Aláàfin fún rẹ̀. Gbọ́, àwọn àfáà ní man àrọ́ọ̀dà ánìyòtọ́ fálíyá márùndínlọ́sítàtọ̀. Gbogbo ẹni tó bá fẹ́ kí, gbogbo ẹni tó bá mọ̀ pé Tó ń bá pàṣẹ, òun ò fẹ́ káṣẹ ẹ̀yìn wọlé, àṣẹ tó rọrùn ní kó máa pa. Tọ́lá àwọn ọ̀rẹ́ rẹ wọ́n ló bí ìbù. Ó ti jẹ́ wàá wá wo Bàṣírọ̀ fúnra ara ẹ̀ bó ṣe jókòó yìí, kí ló lè ṣe, kí ni kò lè ṣe. Wàá wo strength yẹ, wàá wo weakness yẹ kó o tó máa pàṣẹ, so that tó o bá pàṣẹ, àṣẹ rẹ ò ní máa wọlẹ̀. Tó yé bẹ́yẹn?
Àgbọ́yé bàbá.
Bàṣírọ̀, ṣé o wà pẹ̀lú mi? Sórí máà tó jókòó tiẹ̀, èèyàn kan tó lé pọ̀ ni mo mọ̀ gan o, ṣùgbọ́n lọ́dọ̀ tiẹ̀ ó rọ̀. Àwọn obìnrin tó kù ló lé mọ́ torí kò fẹ́ fẹ́ ní ilé ọ. Alẹ́ ẹ̀kọ́ Kàrímù Kàrímù.
Àgbọ́yé bàbá.
Kò lẹ́mi kó wọ́n ṣe fún náà ìyàwó méjì, ẹyọ kan tó fẹ́ náà náà ẹ̀kọ́ má fẹ́ mi ilé ọmọ kéwù mi o, má fẹ́ mi ilé o, ó jowú pa òjòwú mi o. Tó ọgbọ́n àwọn tí wọ́n bá mọ kí wọ́n máa jowú jù.
Bẹ́ẹ̀ni.
Ní ìdápara o, wọ́n máa jowú gan, wọ́n fẹ́ mi ilé tó ọgbọ́n ṣé bó ní fẹ́ mi ilé Ọlọ́run sí àwọn Ọ̀yọ́ ìyàwó kan náà wọ́n máa fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ́ sọ wà pẹ̀lú mi, Bàṣírọ̀, ṣé ọ̀rọ̀kùnrin tó jókòó tiẹ̀ yìí, ẹnìkan tó lé ní ṣùgbọ́n tó dùn ún mú tí wọ́n bá mọ ohun tó ń ṣe, kí ló fi mú alqanaa nítẹ̀lọ́rùn. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó rí bí ìwọ ò nítẹ̀lọ́rùn o, wọn ọ̀kàn jẹ́wọ́ ni o, ẹgbẹ́ nítẹ̀lọ́rùn. Ìwọ́n láwọn ò ní obìnrin kan mẹ́fẹ̀ẹ́ wà láì wọ́n ní àní lóòótọ́ ọlọ́jọ́ dá fún yín màmí fẹ́ yìí jẹ́wọ́ kámẹ́rà mọ́ lọ ọ̀dọ̀ wọn mọ́ tí wọn láṣìírí ọlọ́jọ́ dá fún yín. Wọ́n bí sórí ìwọ join group àwọn obìnrin tí wọ́n nítẹ̀lọ́rùn kó o lè jókòó lé ọkọ kọ́kọ́ rẹ má bàa pààrọ̀ rẹ̀. Ìtumọ̀ tẹ́lọ́rùn lélẹ́yìí kì í ṣe gbogbo ohun tó o bá ní ìdí láyé lọkùnrin lè ṣe. Gbogbo ọjọ́ tọkùnrin bá sì ń ṣe nǹkan bóbìnrin ni ó tún máa wò pé kan wà tí ò tí ì ṣe. Àìbẹ́ẹ̀kọ́, obìnrin tí wọ́n lọ Mọ́kà yóò tún máa wò pé Mọ́kà ó ti lọ Mọ́kà, ó ti dé, ó gbé nǹkan sílẹ̀, ó gbé sókè, ọkọ rẹ̀ lọ́rọ̀ lọ. Níjọ́ tó dé láti Mọ́kà náà tó kí wọn pé baálé wa ẹ káàbọ̀, ẹ ṣé o, ọlọ́run ọbẹ̀ ẹ ṣe oríire kankan ẹ ṣe wó tó ti kí baálé tán, ìjọ́ kejì ló ní ha alóòde kan lánàá, àwọn ọ̀rẹ́ mi gbé mọ́tò, èmi nìkan ní mi ìgbé mọ́tò wá. Tọkọ bá wá sọ fún un pé ṣe bó orí fáwọn ọ̀rẹ́ rẹ̀ wọn ò tí ì lọ Mọ́kà.
Kò ní yé sí.
Kò ní yé, ṣùgbọ́n wọ́n jẹ́ ọmọ yé wọ. Má wo tọ̀rẹ́ rẹ, má wo tàrá àdúgbò yín, dédé ntọ́kọ ẹ̀ bá ní lágbára ni ọmọ wò. Bọ́kọ ẹ̀ bá ń fún ẹ ní 5,000 àbó fi máa ṣe bẹ̀, má wo tó ń 10,000, má wo tó ń 20,000, má wo èyún. Dédé ntẹ́pọ̀ akọ rẹ bá kájú ọmọ àti ọlọ́run tó o bá ti ń ṣe bẹ́ẹ̀, kò ní ronú kó ń fẹ́ pààrọ̀ rẹ. Ṣùgbọ́n ọjọ́ tó bá fún ẹ lówó ọbẹ̀ tó wá lówó kéne àbówádé ló wá fi owó nú abọ́ ló dé owó mọ́nú abọ́, ebi tí ń pa Kàrímù bọ̀ tó ti retí pé bò ń bá délé ó ti gún yán lẹ̀ pẹ̀lú ẹ̀fọ́ ẹ̀fọ́ òsíkí, ìdí ń retí ìgbín tí èjì yán. Nígbà tí ó ṣi abọ́, náírà 5 rẹ̀ tó fi ilẹ̀ ló bá nú abọ́, ìjọ náà ni ó ti mọ ọrùn bí ó ṣe pààrọ̀ rẹ̀, torí ipá àwọn obìnrin kan wà ń ta àwọn oníbèrè owó ọbẹ̀ kan tó fún Kàrímù ló ń jẹ. Ẹ̀yin obìnrin tẹ́ ń fọkọ ọlọ́kọ ló ń jẹ́ ń bí tí wọ́n fún yín lówó ọbẹ̀ ẹ̀ náwó.
Ẹ̀nàwọ́ ọlọ́wọ́ ọ̀wá.
Bàṣírọ̀ jẹ́ kí mọ́tàn wọ́n kọ́ bí ìbàjẹ́. Kọ́dà àwọn ọkùnrin ní ìwà mi, ìyàwó ìyàwó ló fún lóúnjẹ tó jẹ láàárọ̀ yìí. Ìyàwó níyàwó mi náà wà ń bí òun ló dáná fọkùnrin. Kọ́dà wọ́n ti tẹ̀sí ara wọn bí pé kí lẹ́ẹ̀ jẹ lálẹ́, bẹ̀rù Ọlọ́run.
Allah.
Sáà wà papọ̀.
Àgbọ́yé bàbá.
Ṣọ́ra àwọn obìnrin yẹn tí wọ́n máa fún Kàrímù lóúnjẹ tí ìwọ ò bá serious pẹ̀lú kí ló fẹ́ jẹ, wọn ní bèrè owó ọbẹ̀ lọ́wọ́ ẹ̀. Torí bẹ́ẹ̀, nítẹ̀lọ́rùn pẹ̀lú wọn bá tó bá ń ṣe fún ẹ.
Ọ̀nà.
Bàṣírọ̀, ṣó wà pẹ̀lú mi? Gbọ́ dáadáa. Ṣọ́rọ́kùnrin tó jókòó ìmọ̀ mọ́ gan ni òun náà dẹ̀ mọ̀ mí gbà mọ́ra.
Bó ṣe ń wo yẹn, ebi ìpẹ́ pa ẹwẹ̀ mọ́. Wọ́n ní ẹ mọ́ sà, mo mọ̀ dáadáa ni, mo mọ̀ dáadáa ni. Oúnjẹ kìíní kan, oúnjẹ ni.
Ẹ̀fù.
Ebi ìpẹ́ pa ẹ fẹ́ fò ló ń wò yẹn, for food only. Ìtumọ̀ ẹ̀ lélẹ́yìí, mójútó jíjẹ lásìkò oúnjẹ. Bó tún wá ṣe ń wo yẹn, ìwọ náà ti ẹ̀ ti mọ̀ ẹ́ tí mo fẹ́ wí ìbàṣírọ̀ wà á ti mọ̀ kì í bá sùn orúnkún.
Ẹ ń tó gbé.
Orúnkún.
Wọ́n ti jókòó yín tó gbé.
Bó ṣe jókòó yẹn, ó ń rọ́jú ni. Àwọn àbá àti ń pẹ́jù bíi káàdìdé ni ó lè wọnú ilé lọ sùn. Wá gbọ́ bàṣírọ̀, gbogbo ìgbà tọkùnrin bá sọ pé òun kún òun máa sùn ó, kò sígbà tẹ́yẹ sùn ó. Oorun ọ̀sán dá, kò léèwọ̀. Oorun àárọ̀ dá, kò láburú. Oorun ìrọ̀lẹ́, oorun ìyálẹ̀ta, oorun alẹ́, oorun òru, oorun ìdájí, akírun tó a lè sùn lẹ́yìn ìrun, a lè sùn ká tó kí, a lè sùn. Kò sí ní táyì ṣe. Bá a bá ń gbàwẹ̀, tí ó bá ti jáwẹ̀ Ramadan, àá máa jáwẹ̀ tá a tún sùn.
Allah.
Sẹ́mọ̀ fáàsì náà Ramadan báyìí ní Kí Bàṣírọ̀ wá jẹ sàárì kó ló ń gbàwẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kàrímù ó ti fojú kòkó kúkó ń gbòòrò, ó ti tẹ̀lé àwọn ọ̀rẹ́ rẹ̀, ó rìn kúrìn jáde, especially àwọn eléyìí tí ò níyàwó nú wọn. Ó ti wá tẹ̀lé wọn káàkiri, òun ti wá fojú kòkó kúkó. Wèrè àpé wèrè lọ́pọ̀lọpọ̀ ọgbà òru ló yí ó dé, wèrè ọ̀sán wá gùn, wèrè òru ó gùn lọ́sàn-án. Tá a gbọ́ Yorùbá ní lẹ́kọ̀ọ́?
Hayyakumullah.
Èkó ni bí o kò yé èèyàn o. Ẹ ṣé yíya wèrè òru Ó wá gun Kàrímù lọ́sàn-án.
Dé lọ́sàn-án.
Ará bí wọ́n á gbọ́kadà kó lè yá. Ó wá lọ lórí ọ̀kadà lóní, "Sweetheart, sweetheart, bá mi lé, bá mi lé." Tí ò sí, ṣé wọn ò jí wọn ò yí, ṣé wọn ò gbá yí, àdísá máa bọ̀.
Wọ́n bọ̀.
Òǹdélé báyìí ló wá ló yá, ló wá ní hà mọ́ gba àwẹ̀ gíní.
Ó yá sí ní báyìí.
tí Àṣàwádìí ní kódà kó jẹ́ búrọ́dà ẹ̀. Àbá oorun yálẹ̀ kan náà ni ẹ̀sìn wa faramọ́.
Allah.
Tó ti ẹ báyìí ní ìsìn, gbọ́ dáadáa, gbogbo obìnrin tí ò bá ti fi ààyè oorun lẹ̀ fọ́kọ rẹ̀, ọkùnrin míì lè sùn látàn.
Yóò ti lajú tán kó tó wò pé bọ́ aṣọ.
Nígbà ọba lajú náà lórí pé àtàn ló ń wà yìí. Torí ẹ̀, má fàyè kí ọkọ rẹ̀ lọ sùn látàn, má fàyè rẹ̀ lẹ̀. Máa sùn lóòrèkóòrè. The only time tó lè sùn òun nínú Ramadan one. Number two, àsìkò tó o bá ń ṣe oṣù lọ́wọ́, ẹ̀sìn wa ní káfọ́bìnrin lẹ̀ lásìkò. Tó bá yàtọ̀ sí yẹn, tí yóò sì sàárẹ̀, tí yóò sì nǹkan kan lọ́wọ́ nígbà láfíà lára rẹ̀.
Àmín, àmín.
Sún sùn ni. Kò wá síbi téyìn ò ti lè sùn nínú ilé. Oorun kìí sì dá, ó dánú yàrá, ó dá sitting room, wọ́n máa sùn bedroom. Kò síbi téyìn ò ti lè sùn. Ibi oorun bá ti dé ni. Ẹ wo màmá, inú wọn dùn, kò sí oorun tí wọ́n sùn rí. Màmá màmá, ah, ládùúgbò bẹ́ẹ̀ ṣe tó yìí náà lẹ́kọ̀ọ́ yìí, àwọn níbi inú wọn dùn pé ah, ọlọ́jọ́ dáa fún màmí ẹ̀ sùn pẹ́.
Àmín.
Ọlọ́run nílé yípo ń gbòòrò.
Àmín.
Wọn sì nílé yípo lórí bẹ́ẹ̀dì.
Àmín, àmín.
Láhàólà.
Wala quwwata illa billahi aliyyil azim.
Ọ̀dọ̀ ọkọ yìí ẹ ṣáàdùn, ẹ má gbé sàárà kọjá mọ́sálásí. Ọlọ́run ní bí wọ́n bàjẹ́.
Àmín.
Sáà wà papọ̀ tẹ́rí táwọn wí tó dàbí eré yẹn, tó ń da ọ̀pọ̀lọpọ̀ lérú la wí yẹn o, tó ń da ọ̀pọ̀lọpọ̀ lérú la wí yẹn o. Ọkọ tí mo sọ fọ́mọ mi tó ọkọ, gbọ́ dáadáa. Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ó ní inna àhákọ̀ ṣòro, ó ní májẹ̀mú tó lágbára jù tó yẹ kí ọkọ mójútó lára àyàwó ẹ̀, òun ni master lálùtùn bihil furuj. Òun ni tọmọbìnrin yìí tó wò mọ́ ọlá tó sọ fún un kó ṣe tó fi gbà pé wọ́n fi ọ. Basiro Abdulkarim, ẹ lájọsọ ọ̀rọ̀ kẹ́ tó fẹ́ ra yín.
Sọ̀rọ̀ Kàrímù mi gbọ́ ẹni ó béèrè àwọn nǹkan kan àbí kò béèrè. Olóòṣì àbó sọ pé ò ní ṣe, ó ti dọ̀ràn yàn. Sórí gbogbo nǹkan tí tó sọ fún ẹ pé kó o fún òun, ṣe báyìí fún mi, ṣe nǹkan kan tí wọn náà wá sọ pé ó ṣe, tó fi gbà láti sọ abẹ́ ẹ̀ di ẹ̀tọ́ fún ẹ, tó ò bá ṣe, yóò máa dá wàhálà lẹ́nu lẹ́yìn.
Allah.
Òun ló fà á ṣe ẹrọ́kùnrin tó bá róbìnrin ní ìsìn, gbogbo tí ò lè ṣe ní ọmọ ọdún, máa kọ́lé fún ẹ.
Kò ní ní làákàyè mọ́.
Arìnrìn máa ra mọ́tò fún ẹ, ẹni tí ò tí ì ra mọ́tò fún màmá rẹ̀. Bó o ṣe ń wò mí yìí, mi ní fẹ́yàwó mi ilé ẹ̀, irọ́ sì ní pa wọ́n rà á. Sórí gbogbo àwọn nǹkan wọ̀nyẹn tẹ́ ẹ jọ sọ, tí ò bá ti jẹ́ pé n tó ká láfa ẹ̀sìn wa mójútó o, tó ò bá mójútó, yóò máa dá wàhálà lẹ̀ lé ilé yín ò ní dà. Eléyìí tó tún mójútó, mo láàfáà ni, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ọgbà ọkùnrin máa ń sábà dìtámìnà sí obìnrin. Gbogbo ọkùnrin tí ò bá ti lẹ́sìn kan máa kírun dáadáa, possibility kíyàwó ẹ̀ kó má máa sin lọ́hùn ó high. Torí ẹ̀, máa sin lọ́hùn dáadáa kíyàwó ẹ̀ náà lè máa sin lọ́hùn. Máa darí ẹ̀ síbi tí ó ti máa gbọ́rọ̀ Ọlọ́run kí lé yín lè máa tò. Torí tó ò bá darí ẹ̀ síbi tó ti fẹ́ máa gbọ́rọ̀ Ọlọ́run, ò ní ráfà kan tó máa sọ fún pé ẹjọ́ ìyàwó mi ṣe báyìí, ẹ bá ń pè lákìyèsí. Wá worú ibi tó ti ìyàwó rẹ lọ o, wọ́n má lọ ti ìyàwó rẹ sẹ́nu kìnìún, àwọn wèrè àbá àkúngbòrò.
Lọ́hùn o, máa hàn jẹ́ hàn kú hàn.
À ní àwọn tí ọ̀gbádùn jù láyé, àwọn àfáà wà mẹ́. Ṣe àpé mi náà ní mọ̀mọ́ kára mi máa yín.
Àyà kan wọ́n wà.
Ẹ má ní ìmọ̀mọ̀ Ògbómọ̀ṣọ́ bẹ́ẹ̀ bú apá lẹ́kọ̀ọ́ èèbú yín o. Ìyàkuyà láyà bí garawa burúkú kọ́nà tún àṣẹ ní o.
Àmín, àmín.
Torí bẹ́ẹ̀, ìyàwó rẹ ti síbi tó dáa tí ó ti máa gbọ́rọ̀ lọ. Tó wá délé ìtọ́lágbára pọ̀jù tí mo fẹ́ fi kún. Tó mọ̀ kó tí ń gbọ́rọ̀ Ọlọ́run báyìí, ó ti mójútó àdéhùn tí ń bẹ láàárín yín. Ṣùgbọ́n bó ṣe ń wo obìnrin tó jókòó ti ẹ̀mí nìkan ẹ o, ìnáwó nìyẹn o. N tó wá gbé ń bí lónìí, kí ló wá gbé?
Ìnáwó rẹ̀.
Kàrímù, Kàrímù, ń tó di ọmọ ni. Wo fáànù tẹ́yìn méjèèjì mú dání. Wàá rí pé tiẹ̀ wọ́n ya ẹni ọ̀rá. Ẹnìkan ló mú lé lọ́wọ́ ń bínú àwọn ọ̀rẹ́ rẹ̀ pé ságbà kóru mọ́ pa ọ́. Òun ra tiẹ̀ ni. Ó rí pé wọ́n náà ló sì rà á, torí pé nínú ẹrù tí ó lò lónìí wọ́n ti bọ́ ọkọ́ mọ́. Fáànù tiẹ̀ níṣẹ́ níbi ọgbà òun ló ní tiẹ̀. Bàtà tó ń wọ̀ nìkan, bàtà rẹ̀ nìkan, ó ra fìlà tiẹ̀, ó rẹ̀wù, ó ra ṣòkòtò, ó ra bàtà, ó ra ago, ó ra síngilẹ́ẹ̀tì, ó ra bọ́ksà, ó ra para tó lò, kò sí tí ó rà nínú bó ṣe wà yìí ní bàtà nìkan. Gbogbo ìṣẹ́jú tí wọ́n fi múra láti jáde òjú márùn lọ, ìwọ gbogbo tó ń sámájú kan tó sàn tán lásán, wọ́n tan ná, wọ́n tan ná, wọ́n tan jẹnẹrétọ̀, nẹ́pà múná lọ, wọn ò lè sinmi nítorí pọ́ǹkì nǹkan rajú. Ẹni tó fi nǹkan rajú, wọ́n ti dé látàná ilé wọn, wọ́n sùn nítorí òní. Wọ́n ṣe lóru mọ́jú ni. Ìmánì lóní lójú ó kírun, bí èbá ṣe bẹ́ẹ̀ kò ní kásùbà pé kómi má bàa kìíní jẹ́.
Allah, ó wọ̀n. Ó wọ̀n.
Kíní wọn pọ̀, ìwọ wo ń tọ́tọ́ sára, wo tọwọ́, wo aago, wo nǹkan kan. Ìtumọ̀ ẹ̀ ni pé ìnáwó tó o ná tó fi dùn ún rí lónìí, bó ti máa ná lọ́nu. Ojoojúmọ́ ni ó máa dùn rí. Má wàá pín nǹkan kan nú ilé o. Ìyàwó sanwó ilé, kẹ́mi sanwó sùkú ọmọ. Níjọ́ tó o bá pín bẹ́ẹ̀, àlùbáríkà rẹ ló pín fún ìyàwó rẹ o.
Allah.
Gbogbo bùkátà lé pátá ìwọ ló ní. Ó débi ìsáná tí ó ṣàṣì gáàsì, ìwọ ló rà.
Dayọ̀.
Gáàsì tán, ìwọ ló rà. Irú irú ó sì láìsí irú. Ìjọ wádọ̀ mi mọ́mọ́ wọ́n sì irú mọ́ ewédú ní kó ọlọ́yẹ ọ̀dà ọkùnrin.
Àmín, àmín.
Ọkùnrin dáadáa lójú ọmọ fáì máa jẹun, lójú ọmọ fáì. Màmá rẹ̀ bọ́ wọ́n bọ́ ọkọ̀ ọlọ́njọ́ dá fẹ́yìn tẹ́ bí ọkùnrin.
Àmín.
Ẹ sàpé èé sàmì lọ́yọ̀ọ́ ni. Wọ́n á máa sàmì lọ́yọ̀ọ́ dáadáa o.
Àwa mọ Ọ̀yọ́ pọ̀ gan o. Àjọ lọ̀yọ́ ni wọ́n máa ṣàmì lọ́yọ̀ọ́. Ó yẹ ṣàmì. Ọ̀yọ́ ò ní bàjẹ́, Ọ̀yọ́ Aláàfin. Ìlú bàbá wa Imam Daoud, igi ogun èèyànú.
Bẹ́ẹ̀ni.
Ìlú Sẹ́nétọ̀ Alhaja Mọ̀súrà Sùmánù. Àwọn èèyàn nu bàbá ní mọ́kọ́ ọlọ́njẹ́ ọ̀dá fún gbogbo wọn.
Àmín.
Ìlú Sẹ́nétọ̀ Yunus Akíntúndé.
Bẹ́ẹ̀ni.
Ìlú Honorable Fauci. Àwọn èèyàn nu ìlú dáadáa ìlú Ọ̀yọ́. Ọlọ́run nípa Ọ̀yọ́ jẹ́ láíláí.
Àmín.
Sáwà papọ̀. Ọlọ́njẹ́ ọ̀dá fún yín. Ìnáwó ibi mọ́dẹ́nu. Ìnáwó ibi mọ́dẹ́nu. Máa náwó fún. Gbogbo àtó bá bèrè lọ́wọ́ ẹ̀ mọ́ ní òsí ó bá bèrè 500,000 fún, 200,000 fún, 1 million fún 10 million. Ah, Bàṣírọ̀ tí bá rí owó kò ní kúrò láyé. Mo mọ̀ gan. Kò lè kú láyé, ẹ̀mí rẹ̀ ó gùn tààrà. Bọ́ọ̀ bá náwó fún mọ́ ìwọ lọ fẹ́ pa á, máa náwó fún. Bọ́mọ kéwù mi ni èmi mọ̀.
Gidi.
Ah, màmá rẹ̀ ló sì fi jọ. Ó rí pé ìyá àbèjì. Ah, wọ́n so gèjì. Ìyá àbèjì dà.
Àwọn dà.
Ọlọ́run jẹ́ dáa fún ìyá àbèjì.
Àmín, àmín.
Màmá dáadáa ló bí. Máa náwó fún Bàṣírọ̀. Tó bá ti wá ná fún ẹ̀wọ́ náà máa kí kó ṣe é.
Ṣe.
Ẹ máa ṣàdúrà fún. Ìjọ tó bá wá ní tó bó ti mọ ní gbà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àfáà tí wọ́n náà mọ̀ pé ìké máa dán lọ gbogbo ìgbà. Máa bá mánéèjì tí e da ọkùnrin eléèbé mi ṣe ń wo ìjọ tó bá ní owó yọ láàánú rẹ̀. Kìí ṣe kà ọ̀rọ̀ ẹnu ẹ sì rọ̀. Kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán lẹ́yìn tó bá dà ní àwọn ọ̀rẹ́ ẹ̀ ní máa tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ ọlẹ̀ bẹ́ẹ̀ ni àìbẹ́ẹ̀ kọ́. Àwọn eléyìí ò tiẹ̀ sí ń bí.
Rárá, ọ̀rọ̀
Ẹwà àwọn ọ̀rẹ́ ó yẹ ǹdé. Ẹ̀ ǹdé ẹwọ eléyìí ò tiẹ̀ gbọ́n táwọn.
Rárá. Ìgbà pé kò gbọ́ Yorùbá.
Ṣé kò gbọ́ Yorùbá? Ṣé Yíbò ni? Yíbò ni?
Kò gbọ́.
Ẹ̀ẹ́ kéédú. Ọlọ́run jẹ́ ọdún àmọ́ ó yẹ ẹ jókòó.
Ẹ jókòó.
Àwọn ọ̀rẹ́ dáadáa, Ọlọ́run jẹ́ ẹ ṣoríire.
Àmín, àmín.
Torí bẹ́ẹ̀, Ọlọ́run ní dàní ẹ̀ méjèèjì.
Àmín.
Last but not the least, la tazlimanna idha ma kunta muqtadira.
لا تظلمن إذا ما كنت مقتدرا.
الظلم يرجع عقباه إلى الندم.
الظلم يرجع عقباه إلى ندم. الظلم يرجع عقباه إلى ندم.
تنام عيناك والمظلوم منتظر.
تنام عيناك والمظلوم منتظر.
يدعو عليك وعين الله لم تنم.
يدعو عليك وعين الله لم تنم. يدعو عليك وعين الله لم تنم.
Ṣákírù, má jẹ́ bínú o, má bọ́ ọ̀sẹ̀ mi tẹ́lẹ̀.
لا تظلمن إذا ما كنت مقتدرا.
Ẹ méjèèjì lẹ lélẹ́yìí, ẹ má yanra yín jẹ o.
فالظلم يرجع عقباه إلى ندم.
Bàṣírọ̀, gbogbo ntọ́kọ rẹ̀ rà lọ́dọ̀ ẹ lónìí, má fẹ́ lómi ìmọ̀ o.
فالظلم يرجع عقباه إلى ندم.
Abdulkarim, títí tọ́lọ́wọ́ fi padà kádàrá bó yóò fẹ́ mi àbọ̀ fẹ́ mi ọgbọ́dọ̀ yóò wo obìnrin mi ìmọ̀ èèwọ̀ ni o.
تنام عيناك والمظلوم منتبه.
Ee Bàṣírọ̀, níjọ́ tó o bá lọ tó fi òhò rẹ̀ hàn ọkùnrin míì lẹ́yìn ọkùnrin tó jókòó tiẹ̀ lónìí, bí ọ̀bá rí ọ tọ́lọ̀ rí ọ, bí ọ̀bá ṣépè lẹ́dàá rẹ̀ ò ní sinmi ọ, lẹ́dàá rẹ̀ ọmọ ṣépè fún ọ.
تنام عيناك والمظلوم منتبه.
Torí bẹ́ẹ̀, ìwọ lè sùn kó o sọ pé òrí ti ẹ̀rọ o ti ṣe kò kúkú mọ̀, kò mọ̀ lóòótọ́, ṣùgbọ́n bá a lè kí ọlá tó rí ẹ̀ méjèèjì mọ̀ kó o ti ń fi ọ̀bẹ ẹ̀yìn jẹ́ ń sùn.
يدعو عليك وعين الله لم تنم.
Wọ́n ní gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń gbé ní tó wà lọ́dọ̀ yín lọ fún ọkùnrin mi, gbọ́ lè ní dáadáa, ọkùnrin yẹn lè má mọ̀ Débi pé yóò ṣépè fún ọ, ṣùgbọ́n bá a lékè ọlá tó mọ̀ ò ní sinmi gbogbo ìgbà lọ́lọ́run máa sọ pé kò ní dáa fún ọ, ò ní soríire, àtúbọ̀tán rẹ̀ ò ní dáwọ́, ò ní jèrè ọmọ. Gbogbo tó wù kó bí láyé, ọkọ rẹ nìkan ni yóò jèrè ẹ̀. Níjọ́ tí nǹkan rẹ wọ́n bá dé, gbogbo orú wọn tó bá ṣe bẹ́ẹ̀ lò ní sí láyé mọ́.
يدعو عليك وعين الله لم تنم.
Bàṣírù, má ṣe bẹ́ẹ̀ o, sọ gbọ́.
Àgbọ́yé.
Má wàá sọ pé ẹ sọmọ fọkùnrin yìí sìn, ó lè di the next 20 years kó ló ń fẹ́ fẹ́ mi, ṣebí 20 years tó.
تنام عيناك والمظلوم منتبع.
Kàrímù jẹ́ ó tó 20 years kó tó fẹ́ mi, ọmọ kéwù mi sọ gbọ́.
يدعو عليك وعين الله لم تنم.
Mo fọ́ Ọlọ́run bí ọ nítorí Ọlọ́run, jẹ́ tó 25.
يدعو عليك وعين الله لم تنم.
Ah, Kàrímù, ọmọ kéwù mi dájú kó fẹ́ mi lé lọ, jẹ́ ó tó 45 years kó tó fẹ́ mi.
لا تظلمن إذا ما كنت مقتدرا.
Yóò máa tọ́jú rẹ, wàláhì yóò máa tọ́jú rẹ. Ọ̀gbọ́n bò ṣe ń wo yìí, gbogbo ohun tó wà nílà àkàyè náà ni kọ́sá máa tọ́jú rẹ, má fẹ́ mi ìdánwò.
فالظلم يرجع عقباه إلى ندم.
Bó tiẹ̀ fẹ́ mi jẹ́ ó pé 52 years.
فالظلم يرجع عقباه إلى ندم.
Ìjọ tẹ́ ẹ bá ń ṣe 52 years wedding anniversary, pè mí jọ́nà kí wá bọ̀ so ìyì mí.
تنام عيناك والمظلوم منتبع.
Sórí irú ọjọ́ yẹn, ẹ máa sinmi lọ ní ọkọ bíi mẹ́rin, bẹ́ẹ̀ bá sinmi lọ ní ọkọ, ìwọ náà tó fẹ́ méjì ní.
تنام عيناك والمظلوم منتبع. يدعو عليك وعين الله لم تنم. يدعو عليك وعين الله لم تنم.
Ẹ má ṣàbòsí fúnra yín kọ́lọ̀ má bàa bínú sí yín o.
Allah.
Ẹ ní rí bínú Ọlọ́run láyé, ẹ ní ọ̀nà yín ò rojú.
Àmín.
Ẹ bọ́kùnrin, ẹ bóbìn, gbogbo tọ́nà bá fún yín lọ́mọ pátá alábàárìkà ni wọ́n jẹ́.
Àmín. Àmín. Àmín.
La hawla wala quwwata.
إلا بالله العلي العظيم.
Kò ní dẹ́kun lọ́la.
Àmín Ọlọ́run.
Kò ní dẹ́kun lọ́la.
Àmín.
Gbogbo ohun tó jẹ́ ìdùnnú òní kò ní dẹ́kun lọ́la.
Àmín Ọlọ́run kò ní dẹ́kun lọ́la. Àmín. Kò ní dẹ́kun lọ́la. Àmín. Gbogbo ohun tó jẹ́ ìdùnnú òní kò ní dẹ́kun lọ́la. Àmín.
Ayé ò ní mú yín.
Àmín Ọlọ́run.
Ayé ò ní mú yín.
Àmín.
Ọ̀tá ò ní jèrè tó bá ní ẹkún.
Tó bá ní ẹkún.
Mọ́tò ní tẹ́gbìn mọ́lẹ̀ kó ṣẹ̀jẹ̀. Omi ayé
kò ní gbé yín lọ, kò ní dẹ́kun lọ́la. Àmín. Kò ní dẹ́kun lọ́la. Àmín. Gbogbo ohun tó jẹ́ ìdùnnú òní kò ní dẹ́kun lọ́la. Àmín.
Kò ní wọnú ayé yìí.
Àmín Ọlọ́run.
Kò ní wọnú ayé yìí.
Àmín.
Ikú òjijì
tí wọlé ọlá.
Àrùn òjijì
tí rọpárọsẹ̀ o.
Ogun kò sówó
kò sálàáfíà kò ní wọnú ayé. Àmín Ọlọ́run kò ní dẹ́kun lọ́la. Àmín. Kò ní dẹ́kun lọ́la. Àmín. Gbogbo ohun tó jẹ́ ìdùnnú òní kò ní dẹ́kun lọ́la. Àmín.
Kò má máa ní jẹ́ yìí.
Àmín Ọlọ́run.
Kò má máa ní jẹ́ yìí.
Àmín.
Bàbá ń kí gbé ẹ̀ bá wa mọ́lẹ̀. Kò má máa ní jẹ́ yìí.
Àmín Ọlọ́run kò Ní dẹ́kun lọ́la àmín. Kò ní dẹ́kun lọ́la àmín. Gbogbo ohun tó jẹ́ ìdùnnú òní kò ní dẹ́kun lọ́la àmín.
Bá a ti wí fún yín, Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀.
Àmín.
Gbogbo yejú àwa tá a bá wọn ṣàmì, Ọlọ́run jẹ́ ó dá fáwa náà.
Àmín.
Subhana rabbika.
Rabbil.